Obìnrin. Obìnrin.
Ah, tí o bá ká sùn kan. Mi ò mọ wáyé mo tó mọ kí mo ti máa ń wọ̀ ní. Tẹ́ bá ti ń wo Korean movie yín báyìí, bí ọpọlọ yín máa ń lọ sí di ẹ̀yà lónìí. No, ìwọ náà wo náà kọ̀ ẹ̀ máa ń jà káwọn tó ti kọ̀lẹ̀ pẹ̀lú tí mo wà lókè gan, mo gbọ́. Ẹni tó wá wà ní bíbá yìí.
Go and ask your grandfather.
Ó wàá ṣe mọ̀.
Èmi ò lè dá wọn dúró síta.
Ṣé first time tí máa sọ fún ẹ lélẹ̀? Ah, tó bá ti ń wo Korean movie yẹn báwo ti tán. Àbúrò máa wo ọ̀yẹ́ wá jókòó jáde.
I'm sorry.
Na sorry. Jókòó jáde tiẹ̀. Ah ah, rubbish ni owó kìíní ẹ̀ náà. This is not the first time, this is not the second time.
This man. Especially tí wọ́n bá ti wò fíìmù báyìí, ó máa dùn, ó máa jẹ́ kéèyàn wà carried away. Especially kéèyàn bá tó wá lọ fi ọpọlọ wò ó. Ẹ́ sorry, sorry, wọ́n máa
Ẹ̀ka nǹkan tí mo tẹ̀ fẹ́ fún yẹn.
Nípa business yẹn jàre.
So mo ti gba kíní proposal, business proposal yẹn.
Ẹ̀ mo rí tó send sí mail náà.
Àwọn sì.
Our mumu not too much.
So àwọn company yẹn lọ send
Ok, mo rí tó send sí mail yẹn náà.
So àwọn company yẹn ti send
Ok, tó san half payment
Yeah. So tó rẹ̀ mí ní kí n fi pé kábàá tètè bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ṣe.
Obìnrin. Obìnrin. Ó dàbẹ̀. Ìgbà tí èmi náà bọ̀, mo ti pe Kọ́lá pé kó kó àwọn boys lọ sí site yẹn kó lè bẹ̀rẹ̀ construction yẹn lọ́la.
Kí ló tẹ̀ fẹ́ mú?
Omi ti wà okay. Just take it easy.
Wọ́n má bí kí ló máa mú? Jẹ́ ìdáwọ́ fún ẹ lómi náà.
Water ti wà okay.
Jẹ́ fún ẹ lómi.
What? Ṣo fẹ́ rape mi ni?
Obìnrin. Obìnrin.
I don't understand.
Ṣé ó ti di bẹ́ẹ̀ ni?
Máa wo àwọn obìnrin ò sínwín o.
Pim pim pim.
Ṣùgbọ́n wọ́n fẹ́ dú ẹ lóru. Má máa wọ pátá sùn, ìtumọ̀ ènìyàn. Eku méjì olúwéré, ẹja méjì abìwẹ̀, má máa wọ pátá sùn.
Gẹ́gẹ́ o. Mo tilẹ̀kùn mọ́ wọn, mo fi kọ́kọ́rọ́ pamọ́. Tilẹ̀kùn mọ́ wọn.
He shock you.
Ṣùgbọ́n wọ́n fẹ́ dú ẹ lóru. Bíá máa wo àwọn obìnrin ò sínwín o.
You are a failure. You are a failure. You can never make it.
Onítèmi yé.
Jesus! Jesus.
Ah, alẹ́ ìyá le. Baby mi. Ah.
God have mercy upon us.
Ṣé tí mi báyìí? Okay now.
Obìnrin. Obìnrin.
Baby.
Let the poor breathe.
Ah. Honey mi, sweetie mi.
You be mumu. You think say you dey wise. You are a mumu man.
Onítèmi yé.
You get it? If you don't get it, forget about it.
Ìbò òbò ẹ̀ ń dùn ẹ́ ló fà á tí o ò fi gbé fún. Ó sì ta ló ráyà tí máa jọbẹ̀ ẹ̀gúsí nìkan, jọbẹ̀ ẹ̀gúsí kó jọbẹ̀ ẹ̀fọ́ kó jọbẹ̀ ẹ̀lá rédèrèdè. Wọ́n ní wọ́n tó fẹ́ máa jọbẹ̀ ẹ̀gúsí ẹnìkan, ó tún sakọ níbi táwọn ọlọ́bẹ̀ ẹ̀fọ́ ló kókó.
You are doing rubbish. You think that you are doing lunatic encyclopedia calculation of Jack.